Kò sówó oṣù fún dókítà tó bá yanṣẹ́ lódì, ìjọba àpapọ̀. Ìjọba àpapọ̀ ti pàṣẹ fún àwọn lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ ìṣègùn òyìnbó láti ṣe àgbékalẹ̀ òfin àti ìlànà kò ṣiṣẹ́ kò sówó tí a tún lè pè ní kò ṣe kò jẹ fún àwọn dókítà oníṣègùn òyìnbó tó bá ti darapọ̀ mọ́ ìyanṣẹ́lódì. Ó túmọ̀ sí pé iye ìgbà tí o bá wá síbi iṣẹ́ ni wàá gbowó oṣù láwọn ilé ìwòsàn ìjọba àpapọ̀ gbogbo. Nínú lẹ́tà tí ìjọba àpapọ̀ kọ sí àjọ náà tó tẹ àwọn oníròyìn lọ́wọ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹta oṣù kẹjọ ọdún yìí ni wọ́n ti pàṣẹ pé kí gbogbo ilé ìwòsàn ìjọba àpapọ̀ ya ìwé kan sọ́tọ̀ tí àwọn dókítà tó bá ṣetán láti ṣiṣẹ́ yóò kọ orúkọ wọn sí. Lẹ́tà náà ni olùdarí àgbà dókítà, Dókítà Andrew Noah buwọ́lù lọ́jọ́ kìíní oṣù kẹjọ ọdún 2023 yìí, tó sì gbé àkọlé kò ṣiṣẹ́ kò sówó lé e lórí. Tẹ́ ò bá gbàgbé, láti ọjọ́ 26 oṣù keje tí a lò kọjá yìí ni àwọn dókítà yìí ti gùn lé ìyanṣẹ́lódì láti fi ẹ̀hónú wọn hàn lórí àwọn ẹ̀tọ́ wọn gbogbo tíjọba kọ̀ láti ṣe lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fún ìjọba ní ọ̀sẹ̀ 2 tẹ́lẹ̀. Lára ohun tí wọ́n ń béèrè ni sísan àwọn àjẹ́lẹ̀ owó oṣù wọn, ṣíṣe àlékún owó fún ewu tí wọ́n ń dàyàkọ lójoojúmọ́ àti kí ìjọba dẹ́kun bí wọ́n ṣe máa ń fojú tẹ́ńbẹ́lú ìwé ẹ̀rí dókítà tó bá wá láti ilé ìwé ìwọ̀ oòrùn Áfíríkà àti àwọn nǹkan míì bẹ́ẹ̀. Nínú lẹ́tà yìí ni ìjọba ti júwe ìyanṣẹ́lódì náà bí ìwà ìmọ̀tara ẹni nìkan. Apá kan lẹ́tà náà sọ báyìí pé mò ń fi àsìkò yìí fi tó yín létí pé ẹ̀ka iléeṣẹ́ ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ ìlànà kò ṣiṣẹ́ kò sówó báyìí fún àwọn dókítà tó bá gùn lé ìyanṣẹ́lódì. Bákan náà ni pé ẹ gbọ́dọ̀ ṣe ìwé kan lọ́tọ̀ tí gbogbo dókítà tó bá ṣetán láti ṣiṣẹ́ yóò máa kọ orúkọ wọn sí, òun la ó máa lò láti fi sanwó wọn lóṣooṣù. Nínú ọ̀rọ̀ akọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn dókítà NARD, Dókítà Kelechi Chikezie, ó ní ìgbésẹ̀ náà kò bá àwọn lójijì. A ti rí lẹ́tà náà, àwa lọ́gàálọ́gàá yóò ṣe ìpàdé lórí ohun tí a bá fẹ́ ṣe lórí ẹ̀ àti pé ìlànà yìí kò jẹ́ tuntun. Àwa náà sì ti ń retí nǹkan bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ ìjọba tẹ́lẹ̀. Oríṣiríṣi ìpàdé ló ti wáyé láàárín ìjọba àpapọ̀ àti àwọn lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ ìṣègùn òyìnbó àti ètò ìlera, kódà tó fi kan àpapọ̀ aṣojú àwọn ẹgbẹ́ òṣìṣẹ́, ṣùgbọ́n gbogbo ìpàdé ọ̀hún kò so èso rere kankan. Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Aláròyé Online TV.